إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. A kí gbogbo Mùsùlùmí gbogbo àgbáyé. A kí yín lọ́kùnrin, a kí yín lóbìnrin, a kí yín lọ́mọdé àti àgbàlagbà. Ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa àtàyèkáyè tẹ́ ẹ bá wà. A máa kí yín ní okun ẹ̀sìn Islam. Òkú tá a máa kíra wa níjọ́ gbéǹde àlìkìyámà wípé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run tí ò ní tán láyé kó máa bá yín gbé. A kí yín, ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa, etí náà ò ní di o. Ojú tẹ́ ẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́. Ọlá àjẹkànṣe Ọlọ́run. Àwa kí gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò wa tí wọ́n ń dúró ti iṣẹ́ tá a ṣe yìí towótowó, taratara, tọkàntọkàn. Ọlọ́run ò ní bà rísìkí wọn jẹ́. Àwọn náà ni bàbá wa Abdulrazak Saifuddin àtàwọn àbúrò wọn tí a lè máa dárúkọ gbogbo wọn níkọ̀ọ̀kan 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 bí wọ́n ṣe pọ̀ tó tí wọ́n jọ pawọ́pọ̀ sídìí iṣẹ́ yìí. Ọlọ́run ọba ń san yín lẹ́san olóore. Ọlá àjẹkàn oṣù Ọlọ́run. Ẹ wàá bá níbi tí ó gbé lérè. Ẹ̀yin a máa ṣiṣẹ́ báyìí tí ó máa náwó, tí ó máa nára wípé kóun ó lè rí ládágbà. Tọ́lọ́run ó sì sọ wípé ìǹgbà, Ọlọ́run ò ní ṣe tiyín bẹ́ẹ̀. Ọlá la ilaha illallah. Ọlọ́run kó wọlá ẹ̀mí mímọ́, ọkàn mímọ́, ìmánù lẹ fi ń ṣe. Ọlọ́run ó bá mú wọlé àṣẹ. Àwọn bàbá tó bí yín lẹ fi iṣẹ́ yìí fi jọ. Wọ́n tọ́ yín re, ẹ sì gba títọ́ re. Èyí tá a mọ̀ wá ṣàdúrà ẹ̀ fún yín ni wípé Ọlọ́run ò ní jẹ́ ẹ máa padà sí ibú láéláé. Èèyàn lè máa ṣiṣẹ́ báyìí lọ títí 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 tí ó sì kù dẹ̀dẹ̀ tí gbogbo nǹkan náà ó fi kẹ́ṣin járí, yóò bá sọ pé òun ò ṣe mọ́. Àkíyèsí ni tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó pè wá sí wípé èèyàn máa ṣiṣẹ́ rere, yóò kù díẹ̀ kó parí iṣẹ́ náà ni ó bá sọ wípé tó ibi tí mo bá dé yìí náà, kí láǹfààní tí mo kó ń bẹ̀, kí lèrè tí mo jẹ ń bẹ̀, wó mi ṣe mọ́ ó jàre, gbogbo èyí tá a ṣe náà àdánù la rí, ẹ̀ rádánù o. Bẹ́ẹ̀ bá rówó nílé ayé, ẹ̀ rí ládágbà níjọ́ gbèjì àlìkìyámọ̀. Gbogbo ẹni tí bá ti ń ran ibi tí wọ́n ti ń pèpè sínú ẹ̀sìn Ọlọ́run tí ń ràn lọ́wọ́, kó máa retí oore tó pọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run. A ṣàdúrà fún Dr. Abdulrahim, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn Islam, á bá níbi tí ó gbé lérè. Bẹ́ẹ̀ náà la gbàgbé gbogbo ẹ̀yin àfáà tẹ́ ń wá bí Ọlọ́run yóò san ní kálukú wa lẹ́san rere o. Àwa ṣàdúrà fún gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí. Ọlọ́run, iléeṣẹ́ náà ò ní jóná. Ọlọ́run ò sì ní jẹ́ kí wọ́n ṣìṣe bí wọ́n ti ń ṣe tí wọ́n ń gbé sáfẹ́fẹ́ tí gbogbo ayé ń rí yìí. Ọlọ́run tí ó ti gbà fún yín, Ọlọ́run náà ò ní padà lẹ́yìn yín. Ọlá la ilaha illallah. Naam, gbogbo èyí tá à ń sọ yìí, bá a ṣàdúrà fún yín, ẹni àdúrà ní àdúrà yẹn ó máa gbà. Bá a sì ṣàdúrà fún yín, nǹkan àdúrà lẹ́ ń ṣe, àdúrà yẹn ó máa gbà. Ọlọ́run dákun, mọ́ṣá ìgbàdúrà náà ní àgbàjálẹ̀. Naam, lẹ́yìn ìgbà tí a ti pàdé wá lọ nípa ohun tí ń jẹ́ kí là ń pè ní ìmáàmà, ká jẹ ìmáàmù nínú ẹ̀sìn Islam, tá a sì ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé fúnra wa nípa ẹ̀, tá a sì ti mọ̀ wípé ká jẹ ìmáàmù kì í ṣe wàsá, kì í sì ṣe ọwọ́ táwọn èèyàn fi ń gbé lónìí. Ok, àwọn nǹkan kan wà nínú ẹ̀sìn Islam tá a gbọ́dọ̀ bójútó, àgàgà jùlọ nínú ìrun.
Tọ́pọ̀lọpọ̀ ìmáàmù pàápàá tó jẹ́ ìmáàmù lẹ́ni tí wọ́n máa ń pẹ̀. Ìhun tá a sì fẹ́ sọ yìí, ó ṣe kókó nínú ìrun, ó sì ṣe pàtàkì. Tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam fún rẹ̀, ó lábòójútó ohun tá a fẹ́ sọ yìí púpọ̀. Ànábì tún pè wá sí díẹ̀ wípé ọ̀yá o, ohun tí mò ń ṣe yìí ẹ máa ṣe. Kódà gbogbo àwọn ẹni tí bá ń ṣe, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún ṣe àdúrà fún wọn pàápàá pẹ̀lú. Nípa báyìí, ó yẹ kí a wá farabalẹ̀ ká gbọ́. Ẹ rí Ànábì wa Muhammad sọ̀rọ̀ kan, ó ní ìrun táǹkì yìí, ìrun táǹkì yìí, bá a bá kí, bá a bá kí bóun ti ń kí, Ọlọ́run ò ní gbà. Ànábì ní sallu kama ra'aytumuni usalli. Ẹ̀yin jàmá mùsùlùmí, ẹ̀yin imam, bẹ́mi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bí mo ti ń kírun, bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ máa kí. Bẹ́ẹ̀ náà ló sọ ní gbogbo àwọn ẹ̀sìn tó kù náà, nínú gbogbo ìjọsìn tó kù. Ó ní khudhu anni manasikakum. Tẹ́ ẹ bá lọ hajj, bí mo ti ń ṣe hajj bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ ṣe. Tẹ́ ẹ bá ṣe bí mo ti ń ṣe, Ọlọ́run ò ní tẹ́wọ́ gbà. Náà ló fà á lásìkò kan, arákùnrin kan tó wọ mọ́ṣáláṣí, tánàbí sì wà mọ́ṣáláṣí, tí wọ́n ń kírun tí ò jọ tànábì wa Muhammad. Ànábì wa fi í lẹ̀, ó kírun náà pálapàla, rẹ́gbẹ̀rẹ́gbẹ́, ránhunrànhun. Yóò wá lọ sálámà sánàbì, ànábì ó wá sọ fún pé irji' fasalli fa innaka lam tusalli. Bàbá, ìrun tẹ́ ẹ kí lẹ́ẹ̀kan ìyẹn yìí ṣèrun, padà kó o lọ kírun. Ìtumọ̀ ẹ̀ ni wípé gbogbo ẹni tó bá ṣìrun kí, òun pẹ̀lẹ́ni tí ò kírun rárá rárá, sàwá òun bí sàwá, nǹkan kan náà ni wọ́n, àwọn méjèèjì ò yájọ́ kírun náà ni. Ànábì ṣe bẹ́ẹ̀ pẹ̀lú arákùnrin kó tó wá béèrè wípé ànábì, báwo ni mo ti fẹ́ kírun, kó ṣàlàyé ẹ̀ fún mi. Lára ohun tí a fẹ́ sọ yìí, ó wà lára ohun tánàbì kọ́ arákùnrin náà jọ náà. Kí ni ohun tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀? Òun náà ni tasfiyatu sufuf, taswiyatu sufuf. Tá a bá ń kírun jàmá, ǹjẹ́ ó yẹ ká mọ̀ tó bó ṣe wù wá? Ẹ̀ pé ńgbà tí wọ́n ti gbé ìkámà, Allahu akbar, Allahu akbar, tí gbogbo àwọn èèyàn wọ́n ń wọnú mọ́ṣáláṣí, ǹjẹ́ ibi tó wù wá ló yẹ ká tò sí? Ǹjẹ́ àwọn kan lè tò síwájú imam, káwọn kan ó tò sápá òsì imam, kẹ́yàn mẹ́ta ó tò lẹ́yìn imam, káwọn mẹ́ta kan ó tún tò sẹ́gbẹ̀ẹ́ mi? Kíní kan ni tí ò bójú mu nínú ẹ̀sìn Islam. Gbogbo àwọn mọ́ṣáláṣí tí wọ́n bá ti tò bẹ́ẹ̀, tó ṣe wípé sáfù wọn ò ṣe déédéé, ibi táwọn àfáà panupọ̀ sí ni wípé gbogbo ẹni tó bá kírun bẹ́ẹ̀ kò nírun. Ká tò sáfù yìí ó ṣe pàtàkì púpọ̀. Tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó sì lábòójútó nípa ẹ̀ púpọ̀. Ẹ̀rí nínú tá tò sáfù yìí wípé ńgbà tá a bá fẹ́ kírun jàmá, tá a bá wọnú mọ́ṣáláṣí, ká tò sáfù dédé, min adabil masjid. Ó ń bẹ nínú ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ máa tẹ̀lé nínú mọ́ṣáláṣí. A gbọ́dọ̀ máa kí jàmá ká wọnú mọ́ṣáláṣí ká wá ráwọn jàmá káyọkayọ, a sì ti ń kírun. Gbogbo mọ́ṣáláṣí tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀, ẹ má lọ rú mọ́ṣáláṣí yẹn lọ kírun. Àìgbọ́ràn, àìmọ̀ ẹ̀sìn ó ti wà lára wọn. Tẹ́ ẹ bá sì sọ fún wọn tí wọn ò bá gbọ́, ẹ fi wọ́n lẹ̀ kẹ́ máa lọ kírun ní ibòmíì. Ẹ wá rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó wá ṣàlàyé. Ẹ̀rí Ànábì a máa kọ́ alẹ́ kọ́ púpọ̀. Ẹ̀rí Ànábì ò wá fi nǹkan kan lẹ̀ tí ó ṣàlàyé ẹ̀. Náà ló fi sọ nígbà tó fẹ́ lọ ní al-yawm akmaltu lakum dinakum. Bẹ́ẹ̀ ṣe sin Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ṣẹ̀sìn tí ó bá tọlọ́run pàdé, mo ti parí ẹ̀ o. Ẹ mọ́ tún lọ wá wákúwá kan kẹ́ ẹ máa fi kún ẹ̀sìn. Gbogbo ẹni tó bá dánrú ẹ̀ wò, man ahdatha fi amrina hadha ma laysa minhu fahuwa raddun. Gbogbo ẹni tí bá tún wá lọ dá nǹkan kan lẹ̀ nínú ẹ̀sìn yàtọ̀ sí ohun tí mo ṣàlàyé fún yín, Bẹ́ẹ̀ bá gbé wá, tó bá dijọ́ ìgbéde àlìkìámà, á tún dá padà fún yín pé rètú àlànwáyé, Ọlọ́run ó tún dá padà fún yín. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣàlàyé pé báwo la fẹ́ tó sáfù gbà. Àkọ́kọ́ náà, nínú ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ rí nínú mọ́ṣáláṣí ni. Ẹlẹ́ẹ̀kejì, Ànábì wa ṣàlàyé pé bẹ́ẹ̀ bá fẹ́ tó sáfù náà, báwo lẹ fẹ́ tó gbà. Ànábì ò wá dúró lérí yẹn nìkan, ó wá ṣàlàyé kí ni ọlá tí ń bẹ fún wípé tá a bá wọ mọ́ṣáláṣí tí wọ́n bá tò déédéé, kí ni ọlá tí ń bẹ fún irú nǹkan bẹ́ẹ̀. Ànábì ò dúró lérí yẹn, kí ni pàtàkì, kí ni rírì tí ń bẹ fún wípé tá a bá wọ mọ́ṣáláṣí tá a fẹ́ kírun jàmá, kí ni pàtàkì tí ó jẹ́ nínú ẹ̀sìn Islam. Ẹ wá rí ká tó sáfù wa déédéé yìí, kí lòfin ẹ̀? Ṣé nọ́mbà fẹ́ bẹ́ẹ̀ ni àbí nọ́mbà túláàsì? Bá a bá wò ohun táwọn àfáà panupọ̀ sí, tá a bá wọnú mọ́ṣáláṣí táwọn èèyàn tò káyọ̀káyọ̀, a fẹ́ lè sọ pé Ọlọ́run ò ní gbàrún ẹni tọ̀hún. Bó fẹ́ bó jẹ́ wípé àlàyé pọ̀ ní orí ẹ̀. Gbogbo ẹni tó bá mọ̀ọ́mọ̀ pé ẹ fi mí lẹ̀ bí tí ń tò sí ni, kò sẹ́ni tó lè tì mí kò bí, ó súnmọ́ wípé kọ́lọ́run má gbàrún ẹ̀. Àfẹni tí ò bá mọ̀, rufi'a an ummati al-khata wa nisyan, tẹ́ ẹ̀ bá mọ̀ fi ṣe, ìyẹn nìkan lẹ fi bọ́ wájú Ọlọ́run. Àmọ́ tó bá jẹ́ agídí ni wọ́n fi ṣe pé èwo ń tiẹ̀, kí lọ́kàn ẹnu mọ́ṣáláṣí wa, báwa ti ń ṣe ní, báwọn bàbá wa ti ń ṣe ní, inna wajadna aba'ana ala ummatin, bá a ti báwọn bàbá tí wọ́n ń ṣe nìyẹn. Ẹnìkan ò sọ pé àwọn bàbá ò ṣe dáadáa, àmọ́ àwọn bàbá ti lè ṣìṣe. Bí wọ́n bá wá ṣìṣe, táwa bá wá rí i pé àwọn táwọn bàbá ṣe ń gbà náà ó kù káàtó, kí ló fà tá a lè tún ṣe? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kì í fi ilẹ̀ ń gbà kọ̀ọ̀kan. N tó fà táwọn ànábì fi pè ní kíni, sunnatun mu'akkada, ìyẹn ni wípé ìlànà Ànábì wa Muhammad tó ti fẹsẹ̀ rinlẹ̀, tó ti fẹ́ di nọ́mbà túláàsì, wípé tá a bá ṣe, ó lè ba ẹ̀sìn wa jẹ́, ó lè ba àrùn wa jẹ́. Òun ni wọ́n ń pè ní sunnatun mu'akkada. Ìyẹn ni wípé gbogbo ẹni tó bá jẹ́ imam nínú mọ́ṣáláṣí, yálà ìmáàmù ratib àbí ìmáàmù jami àbí ìmáàmù kan tó fẹ́ fà àwọn èèyàn fi kírun, ó yẹ kó bójútó kìíní yẹn dáadáa. Ó yẹ kó lè máa ṣe kó tó di wípé yóò wá kábàrà takbiratul ihram pé Allahu akbar ti alákọ̀ọ́kọ́. Tí kò bá ṣe, ìmáàmù náà ò tí ì ṣojú ṣe gẹ́gẹ́ bó ti tọ́ àti gẹ́gẹ́ bó ti sọ. Ẹ wá rí ọ̀kan nínú àwọn sàábẹ́ Ànábì wa Muhammad, gẹ́gẹ́ bí wọn tá à ń bá bọ̀, bánábì ṣe lákòólé kàn tó nípa wípé ká tó sáfù. Arákùnrin yìí, Abdullah ibn Mas'ud, ọ̀kan nínú àwọn sàábẹ́ ànábì ni, ó ṣàlàyé fún wa bánábì ṣe lákòólé kàn ká mọ̀ tó sáfù nínú òrun. Ó ṣàlàyé, ẹ gbọ́ ohun tó sọ. Yẹn ni pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí kì í ṣàròsọ, ẹ̀kọ́ ni látọ̀dọ̀ Ànábì wa Muhammad. Ẹ̀rí ànábì sì sọ pé ká máa tẹ̀lé ohun tóun bá wí, ohun tóun ò bá ní ká ṣe, ká má ṣe. Ohun wàyídá amartukum bi shay'in fa'tu minhu mastata'tum, tí n bá ti pa yín láṣẹ nǹkan kan tágbára bẹ́ẹ̀ wà tẹ́ ẹ lè ṣe, ẹ máa ṣe ni o. Ó dọ̀rọ̀ yàn wípé ká ẹ ṣe. Kí ni Ibn Mas'ud wí nípa ànábì pa pé ká tó sáfù? Àlàyé ẹ̀ la fẹ́ ṣe, ẹ máa gbọ́ dáadáa ò. Kí ló wí o? Ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yamsahu manakibuna fi salah, ìmọ̀ ń fọwọ́ gbá èjìká wa mú, torí pé tá a bá fẹ́ tó, ànábì ó mú èjìká wa báyìí, yóò sin sọ́tún, yóò sin sósì, wípé kí èjìká náà kó lè ṣe kí ni. Ànábì àmọ́ fẹ́ kó máa ṣe kí ni, kó máa kan ra wọn fi sọ́lá. Ẹ̀pẹ́ ńgbà tá a ti tó mọ́ sáfù tá a fẹ́ kírun, ànábì ó wà ní kí ni, sáwú sufufakum. Lẹ́yìn ìgbà tánábì bá ti mú èjìká wa báyìí, yóò wá kígbe sókè rárá wípé sáwú sufufakum. Mo rò pé lásìkò láéláé tá a gbọ́njú máwọn bàbá tá à ń wí yìí, wọ́n á máa sọ sókè wípé sáfù déédéé.
Sáfù déédéé. Gbogbo eléyìí tí wọ́n ń sọ yìí, wọ́n fi jọ tani? Wọ́n fi jọ Ànábì wa Muhammad sallallahu alayhi. Ìlànà ànábì làwọn bàbá yìí wọ́n tẹ̀lé. Ohun táwọn bàbá ń ṣe ńgbà náà, òun ni Ibnu Mas'ud ń ṣàlàyé ẹ̀ fúnra wa. Ànábì ó wá sọ wípé wala takhtalifu, ẹ má wà káyọ̀káyọ̀, ìwọ má yẹ̀, má sún sẹ́yìn, ìwọ má jẹ́ kó yẹ̀ sọ́ sẹ́yìn, ìwọ má tẹ̀síwájú, ìwọ má yẹ̀ sẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ kí sáfù náà kó wà kó sín mára wọn. Kẹ́ mọ̀ wípé iwájú ta lẹ̀ ń bẹ? Rabbil alamin, iwájú ọ̀gá àgbà. Bẹ́yàn bá dúró níwájú ààrẹ orílẹ̀-èdè, ẹ̀wọ́ bẹ́ẹ̀ ti dúró. Ibi tí wọ́n bá ní àwọn protocol bá ní kẹ́ ẹ dúró sí, ẹnìkan ò sì gbọ́dọ̀ yẹ̀. Bó o ti máa ń dúró níwájú ààrẹ orílẹ̀-èdè yẹn, rántí pé bẹ́ẹ̀ ni iwájú Ọlọ́run ló wà. Fa in lam takun tarahu fa innahu yarak. Tí wọ́n bá tẹ̀ rí Ọlọ́run, rántí wípé Ọlọ́run ń ṣe kíni, ó ń rí ẹ. Ànábì wa ní wala takhtalifu, ẹ má ṣe ra yín káyọ̀káyọ̀, fatakhtalifu kùlù. Bẹ́ẹ̀ bá wà bẹ́ẹ̀, gbogbo nǹkan yín yóò máa dàrú, ọkàn yín yóò sì máa ṣe ìkíni. Ìtumọ̀ eléyìí òun náà ni wípé gbogbo ẹni tí wọ́n bá sọ wípé sáfù déédéé, ẹ tò, ẹ jẹ́ kéjìká yín ó kanra wọn, ẹ jẹ́ kí ẹsẹ̀ yín, ẹnu ìka ẹsẹ̀ yín kó kanra wọn. Tẹ́nìkan bá wá sọ wípé èmi kọ́, olówó ò débẹ̀ o, ọlọ́lá kò dédìí ohun tá à ń wí yìí o, onípò président de la République, ká má yè tiẹ̀ sọ́tọ̀ wípé ọ̀gá àlú ni kò ní bá wa tó sáfù, kò dénú ohun tá à ń wí yìí o. Bọ́ bá wá kọ̀ wípé òun ò ṣe, fahuwa àthimon, ẹni tọ̀hún ti gbẹ̀ṣẹ̀, ó takò ọ̀rọ̀ Ọlọ́run, ó takò Ànábì wa Muhammad. Kí ló fi takò ọ̀rọ̀ Ọlọ́run? Torí pé ànábì sọ̀rọ̀ lásán, kì í yanu kọ́rọ̀ mọ́ jáde lẹ́nu ẹ̀ lásán. Wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ọlọ́run ni a máa pa ànábì láṣẹ pé ṣe báyìí, ṣe báyìí, kó tó di wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yóò ṣe. Ok, ẹni tó bá wá yẹ̀ sọ́tún tó lóun ò kírun pẹ̀lú wọn, ǹjẹ́ irun ẹ̀ dáa àbí ò dáa? Wọ́n ní tó wọ́n bá wọ Ọlọ́run yóò gbà, àmọ́ ohun tó ṣe yìí ó ti dánú bí Ọlọ́run. Tó bá dijọ́ gbéǹde àlìkìyámọ̀, òun pẹ̀lú Ọlọ́run wọ́n máa jọ ro ohun tó ṣe, ohun tó fà tó fi rí bẹ́ẹ̀. Ẹ wá rí gbogbo ẹni tí wọ́n bá sọ wípé ẹ tò, ẹ jẹ́ kéjì káyín kanra wọn, ẹ jẹ́ kẹ́sẹ̀ yín kanra wọn, ẹ má wà káyọ̀káyọ̀. Wọ́n lẹ́ni tó bá gbọ́ tó sì tẹ̀lé nígbà tá a wọ mọ́ṣáláṣí tí wọ́n gbé ìkámọ̀, tí ìmáàmù sọ wípé sáfù déédéé, sáwù sufufakum wala takhtalifu wala tatruku fi sufufi furaj, ẹ má jẹ́ kí káyọ̀káyọ̀ wà nù sáfù, ẹ jẹ́ kéjì káyín kọ́kanra wọn. Gbogbo ẹni tó bá tẹ̀lé ọ̀rọ̀ ànábì àbọ̀rọ̀ imam tó sọ ọ̀rọ̀ ànábì fún wa yìí, ẹni tó bá tẹ̀lé ẹ̀, falahu ajrun azim, yóò gbà ládàá wípé wá kírun jàmáà náà, yóò sì wá gbà ládàá wípé ó tó sáfù náà gẹ́gẹ́ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ti ní kí a máa tó. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ló sọ̀rọ̀ yìí fún wa wípé kí ni wọ́n ní tí a bá dé mọ́ṣáláṣí tá a fẹ́ kírun jàmáà, tí ìmáàmù sọ wípé ẹ tò sáfù déédéé, ẹni tó bá gbọ́, ẹni tí ò bá gbọ́, fahuwa àthímùn, ẹlẹ́ṣẹ̀ ni, ó takò ànábì ni. Àní àní ò sí ń bẹ̀, gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe gbogbo àná láti gbọ́. Gbogbo ẹni tó bá sì wá gbọ́ràn nígbà tí wọ́n sọ wípé sáfù déédéé, ẹni tọ̀hún ó gbà ládàá tó tóbi lọ́dọ̀ Ọlọ́run. Èyí tá a tún sọ kejì, bá a ti sọ tọ̀hún náà tẹ́lẹ̀, ipá ànábì ló sọ bẹ́ẹ̀. Eléyìí náà tá a tún sọ yìí pé ń tọ̀hún ó gbà ládàá, ọ̀rọ̀ Ànábì wa Muhammad ni. Ẹ̀yin náà tún fetí ra yín gbọ́, kó má jẹ́ wípé ọ̀rọ̀ oní wa ń kó sọ́ńbẹ̀, ọ̀rọ̀ ànábì là ń kà fún yín. Ẹ rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó sọ Ó ṣe lálẹ́, ó ní man sadda furja rafa'ahu Allah. Nígbà tá ń bẹ nínú sáfù tí wọ́n ní ẹ jẹ́ kí sáfù yín kó wà déédéé, ẹ má jẹ́ kálàfo kó wà nínú sáfù. Gbogbo ẹni tó bá tẹ̀lé bẹ́ẹ̀, rafa'ahu Allah, yóò dẹni àgbéga lọ́dọ̀ Ọlọ́run, yóò dẹni pàtàkì lọ́dọ̀ Ọlọ́run. Torí pé gbogbo àsìkò tá à ń kírun, àwọn màláíkà wà ń bẹ̀, kiraman katibin, gbogbo bá ti ń ṣe ni wọ́n ń kọ kalẹ̀. Bọ́ ọ bá wá ṣe tó kọ̀ póun ò ṣe, àwọn màláíkà ti sọ pé alágídí kan wà nú àwọn jàmá tí wọ́n kí láìlà, wọ́n ní kó to sáfù déédéé, ó kọ̀ póun ò fẹ́ ṣe, wọ́n korúkọ ẹ lọ sọ́dọ̀ Ọlọ́run. Àwọn tó bá wá gbọ́ kí ìmáàmù tó sọ, wọ́n náà tún ń ran ìmáàmù lọ́wọ́ tẹ́ fi ń to sáfù náà déédéé, wọ́n tún korúkọ tiẹ̀ náà lọ sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo yín náà lẹ́ lórúkọ lọ́dọ̀ Ọlọ́run. Orúkọ tíwọ́ náà bá wù ẹ́ kó jẹ́, òun ni kó o sọ̀rọ̀ ẹ̀ nígbà tí wọ́n bá sọ wípé sáfù déédéé nínú ìrun náà. Kò dúró lérí ìyẹn nìkan o, wàbánà lahu beitan fil janna sallallahu alayhi wa sallam. Nígbà tí wọ́n sọ wípé sáfù déédéé o, ó gbọ́ràn, ó tẹ̀lé ẹ̀, ó wá sọ wípé ah, ń tànàbì ní ká ṣe ni wọ́n sọ fún wa yìí, jẹ́ kí n tẹ̀lé ẹ̀. Ìwọ náà pàápàá ó tún bá wọn tó sáfù náà. Wọ́n ní Ọlọ́run ó gbé ẹ ga, ó dẹni pàtàkì níwájú Ọlọ́run. Ọlọ́run wà nínú wà bánà laka beitan fil janna. Ọlọ́run ó tún kọ́lé kan fún ẹ lálìjánà wípé gbogbo ìgbà tó bá lọ sí mọ́sálásí tí wọ́n bá ti ní sáfù déédéé, ó wà nínú àwọn ẹni tí ń gbọ́ràn. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣagídí pé Ọlọ́run má jẹ́ èmi ní tòsẹ́gbẹ̀ẹ́ eléyìí, ọmọ tálíkà yìí, ẹni tẹ́nu ẹ̀rùn yìí, ẹni tára ẹ̀rùn yìí nínú mọ́sálásí. La fadla al-arabiyyi ala ajamiyyi illa bi taqwa. Ẹnìkan ò ju ẹnìkan lọ nínú mọ́sálásí, àfẹn tó bá bẹ̀rù Ọlọ́run nìkan ni ó nípò lọ́dọ̀ Ọlọ́run. Náà gbogbo ẹni tó bá wá jẹ́ ní pàtàkì lọ́dọ̀ Ọlọ́run, ta lẹ́ni pàtàkì lọ́dọ̀ Ọlọ́run? Ẹni pàtàkì lọ́dọ̀ Ọlọ́run lẹni wípé nígbà tí wọ́n bá fẹ́ mọ́ tó sáfù, ó wà nínú àwọn ẹni tí ń gbà wípé ah, mo gbà wípé ẹ máa tó sáfù gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ àti gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe sọ wípé ká sọ. Ok, ẹ wá rí sáfù tá à ń sọ yìí pé ká tò yìí, báwo là ń tò gbà? Ọ̀nà wo là ń gbà á fi tò ó? Báwo la fẹ́ tò gbà? Ànábì ti kọ́ wa o. Bánábì ṣe ń ṣe, bánábì ṣe kọ́ wa, bó ṣe ní ká tò ó, ó yẹ ká ṣàlàyé ẹ̀. A ti ṣàlàyé pàtàkì tí ń bẹ fún sáfù ní ìsìn o, wípé ànábì á máa bójútó, ànábì á máa ṣàdúrà fáwọn ẹni tí ń tò sáfù, ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́ ń pa ẹ̀, ànábì fúnra ẹ̀ máa ń tò sáfù, ànábì tún ṣàlàyé rírì tí ń bẹ fẹ́ni tó kọ̀ wípé ìgbà ìbá ń tò sáfù yìí lè tò pẹ̀lú àwọn onídọ̀tí, wípé ẹlẹ́ṣẹ̀ èèyàn ni. Ànábì tún ṣàlàyé pé gbogbo ẹni tó gbà wípé ah, ṣé ká sún ìmáàmù ṣó dáa báyìí, ọ̀yá ẹ súnmọ́ bí, ìmáàmù ní ká ẹ súnmọ́ bí, ẹni pàtàkì ní lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ó gbéga, Ọlọ́run ó tún kọ́lé tó ga fún ní àlìjánà. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹni tó sì fẹ́ jẹ́ ní pàtàkì lọ́dọ̀ Ọlọ́run, bó o bá ń fẹ́ kó o jẹ́ ní pàtàkì, kó o jẹ́ ní kàǹkà lọ́dọ̀ Ọlọ́run, tó o bá ti dé mọ́sáàsì tí wọ́n bá sọ pé sáwù sufufakum wala tatruku fi sufufi furaj, sáfù déédéé o, ẹ má jẹ́ kí sáfù orí káyọ̀káyọ̀, máa bẹ nínú àwọn ẹni tí ó tètè gbọ́ ohun tí ànábì ń wí. Wọ́n ní ká gbà sinmi ìṣẹ́jú 5 kí a tó máa bá ètò bọ̀. Hádà wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna.
Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah. Wassalatu wassalamu ala Rasulillah. Èyí tọ́kàn ni wípé sáfù tí a ní kó máa wà déédéé yìí, tí kò gbọ́dọ̀ gbọ́n, tẹ́nìkan ò gbọ́dọ̀ yọ síwájú, tẹ́nìkan ò gbọ́dọ̀ yẹ sẹ́yìn nínú sáfù, tẹ́sẹ̀ ò gbọ́dọ̀ tà síra wọn, èjìká wa náà ò gbọ́dọ̀ tà síra wọn. Báwo la fẹ́ tò sáfù náà gbà? Kayfiyatu taswiyati sufuf, báwo la fẹ́ tó gbà? Àlàyé ẹ̀ òun náà ni a fẹ́ gbọ́ yìí. Ẹ rí ká tó sáfù déédéé yìí, ó ní àwọn ìgbésẹ̀ kan tá a gbọ́dọ̀ gbé ń bẹ̀. Òun la fẹ́ kà fúnra wa yìí ní ṣísẹ̀ntẹ̀lé, ìyẹn ní point par point. Kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́. Àgàgà jùlọ ẹ̀yin tẹ́ jẹ́ ìmáàmù mọ́ṣáláṣí, ẹ̀yin tẹ́ jẹ́ ìmáàmù ratib, ẹ̀yin tẹ́ jẹ́ ìmáàmù masjidil jami, àbí ìwọ tó fẹ́ fi àwọn èèyàn kírun níbikíbi àtàyèkáyè tó fẹ́ wà, iṣẹ́ tá a fẹ́ jọ ṣe òun rèé o. Ká tó lè dẹni pàtàkì níwájú Ọlọ́run, ká tó lè wà nínú àwọn ẹni tọ́lọ́run ó kọ́lé fún ní àlìjánná. Ẹ máa gbọ́. Alákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ yàn. Ẹ gbọ́, ọ̀rọ̀ yàn ni fún imam al-amuru bihi, wípé kó pa àwọn èèyàn láṣẹ pé sáfù déédéé, ìmáàmù gbọ́dọ̀ sọ. Ìmáàmù ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀, kò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ẹ̀rùn kí wọ́n gbé kàámọ̀ tán, Allahu akbar, Allahu akbar, ṣẹlẹ̀ títí délẹ̀, kí ìmáàmù ó sì dojú kọ̀run lẹ́ẹ̀kan náà kó sì ní Allahu akbar, AlhamduliLlahi rabbil alamin, láláì pa àwọn èèyàn láṣẹ wípé sáfù déédéé. Ìmáàmù náà kò tí ì mọṣẹ́ ẹ̀ níṣẹ́, kì í ṣe ìmáàmù gidi. Ìmáàmù tó bá ṣe bẹ́ẹ̀ kò jọ Ànábì wa Muhammad. Ẹ̀rí, walaqad kana lakum fi rasulillahi uswatun hasana wa ma ataytukum fahuzuhu wa ma nahaytukum anhu fantahu. Ihun tí ń bá gbé wá ẹ máa ṣe, ihun tí ń bá ní kẹ́ ẹ má ṣe ẹ má ṣe. Ànábì níṣẹ́ kẹ́ ẹ tó lè bẹ̀rẹ̀ ẹ̀rùn, kẹ́ ẹ tó wọ ohun tí wọ́n ń pè ní tekbiratul ihram, imam ó pa àwọn èèyàn láṣẹ wípé ẹ jẹ́ kí sáfù yín kó rí déédéé, kó má yẹgẹ. Kódà ìmáàmù ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ẹ̀rùn àfi kó rí wípé sáfù ò ti sín kó tó di wípé ìmáàmù yóò bẹ̀rẹ̀ ìrun. Nígbà tí wọ́n bá gbé kámọ̀ délẹ̀, ìmáàmù ó yìn padà, ó ti dojúkọ kíbla o, wọ́n ti parí ìkámọ̀, ìmáàmù ó wá yẹ́hìn padà, yóò dojúkọ àwọn jàmá. Ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ nìyí o, yóò dojúkọ àwọn jàmá. Kí ni gbólóhùn tí ó fẹ́ sọ? Ọ̀rọ̀ yóò ọ̀rọ̀ ànábì ni yóò sọ pé akímù sufufakum, ẹ jẹ́ kí sáfù yín kó wà déédéé o. Wọ̀tàrọ́ọ̀sù, ẹ sún mára yín dáadáa, ẹ má jìnnà síra yín. Èjìká eléyìí kọ́kan tẹ́lẹ̀, èjìká nítọ̀hún kọ́kan tẹ nítọ̀hún, ẹnu ká ẹsẹ̀ yín ẹ jẹ́ kí ó ṣe kí ni kọ́kanra wọn. Ìmáàmù gbọ́dọ̀ kọ́ńtrólé yẹn pé ó gbọ́dọ̀ ṣàkíyèsí gbogbo kinní wọ̀nyẹn kó tó di wípé yóò tún wá yẹ́hìn padà láti máa bẹ̀rẹ̀ sí ní fi àwọn èèyàn fi kírun. Ẹ̀rí yóò sọ bẹ́ẹ̀ fún wọn. Ẹ̀rí wàhádù bainal manakib, èjìká yín kó ṣe kí ni kọ́kanra wọn. Suddul khalal, ibi tẹ́ ìmáàmù bá rí pé àlàfo wà, yóò sọ pé súnmọ́ bí bàbá, ẹ súnmọ́ yín, ọ̀yà ìwọ náà súnmọ́ bí. Iṣẹ́ tí ìmáàmù gbọ́dọ̀ ṣe ni. Ìmáàmù tí ó bá ṣe kò tí ì mọṣẹ́ ní iṣẹ́. O ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ẹ̀rùn, imam o ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ẹ̀rùn kọ́bla tẹ̀síwíyẹ̀tù sufuf. Ànábì ló sọ bẹ́ẹ̀ o. Má bẹ̀rẹ̀ ẹ̀rùn láláì jẹ́ wípé o jẹ́ kí sáfù yín kó wà déédéé. Ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹ wá rí ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì, bó òun náà ni wípé sáfù tá a fẹ́ tá a ní kó wà déédéé yìí, ká tíráì, ká gbìyànjú Kí èjìká wa kó ṣe kí ni, kó kanra wọn. Ọmọ níka ẹsẹ̀ wa kó kanra wọn. Tìyẹ kó kan ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́, ìka ẹsẹ̀ ọ̀tún rẹ kó kan ìka ẹsẹ̀ òsì ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lápá ọ̀tún, ìka òsì ẹsẹ̀ òsì rẹ kó kan ìka ọ̀tún ẹni ẹsẹ̀ ọ̀tún ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lápá òsì. Gbogbo ìmáàmù gbọ́dọ̀ ṣọ́ gbogbo àwọn kinní yìí. Náà ẹnìkan ò gbọ́dọ̀ tẹ̀síwájú nígbà tí gbogbo èjìká wa bá ti ń kanra wọn, tẹ́sẹ̀ wa kanra wọn. Ìmáàmù ọmọ kó sọ wípé ǹjẹ́ nìkan kò wá wájú jù, àbí kẹ́nìkan ó fà sẹ́yìn. Bẹ́ẹ̀ nìkan bá wá wájú jù, yóò tì í sẹ́yìn pé bàbá ẹ sún mẹ́yìn díẹ̀, ọ̀yá ẹ sún mẹ́yìn, ìwọ sún mọ́ wájú díẹ̀. Iṣẹ́ tí ìmáàmù gbọ́dọ̀ ṣe ni. Kódà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ohun tá a rí kà, wọ́n tó sáfù ńjọ́ kan, ó wá rí wípé igbá àyà ọkùnrin kan yọ síwájú. Ànábì sì kúrò níbi tó wà, ó wá tì í sẹ́yìn díẹ̀ wípé báyìí ni kó dúró. Bẹ́ẹ̀ ló yẹ kí ohun tá à ń pè ní tẹ̀síwíyàtò sùfò, kí sáfù wa ó ṣe déédéé. Ọ̀kan náà òun náà ni. Naam, ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo ẹni tó bá wá kọ̀ wípé ẹ jẹ́ ṣe báyìí, torí ẹlòmíì ìmáàmù ó fẹ́ ṣe tún sáfù ṣe, ẹ wà alágídí mi nù mọ́ṣáláṣí, fún mi lẹ̀ jàre, fún mi lẹ̀ jàre, ìmáàmù ò ní jẹ fún mi lẹ̀, wọ́n lọ fẹ́ kọ́ mi rùn ni. Ọlápò ti ní nǹkan ìkùnsínú kan pẹ̀lú ìmáàmù, yóò máa wá fìkanra yẹn fìkanra mọ́ ìmáàmù. Kí lànàbì sọ ń pa wọn? Ẹgbọ́n ohun tánàbì sọ fẹ́ni tó bá ṣagídí nígbà tí wọ́n bá sọ wípé sọ́wọ́ sòfófà kún, àbí ńgbà tí kò dúró déédéé, ìmáàmù fẹ́ wá lọ tún ṣe wípé báyìí ni kí o dúró. Ẹ̀rí ẹgbọ́n ohun tánàbì sọ fún wọn wípé gbogbo ẹni tó bá tako kínní, la yukhallifunna Allahu an wujuhakum, Ọlọ́run ga alára ò ní bojú wo ẹni tí bá ń dánrú nǹkan bẹ́ẹ̀ wò tó bá dijọ́ gbé ìdí àlùkìyámọ̀. Ìyẹn ni pé tó bá ti dán wò, ó ti di ọ̀tá Ọlọ́run lẹ́ẹ̀kan náà ni. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni mímọ́ kí sáfù wà déédéé ni pé ká tíráyì, ká gbìyànjú ká láàfó má sínú sáfù. Ẹ̀rí, ká gbìyànjú ká láàfó kọ́ má ṣe kí ni, kọ́ má sí nínú sáfù. Tí àlàfófó bá ti wánú sáfù, àṣetánì mọ́ ń ráyè kó sáàrin yẹn, yóò máa wá bàrùn yín jẹ́. Ó lè bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn, àbí kó wá wà nù òrùn, kó wá dàbí wípé òun so, àbí ìrun ẹ, àbí àlùalẹ́ ẹ bàjẹ́. Àwọn nǹkan ròyìnròyìn àṣetánì yóò bẹ̀rẹ̀ sí ní kó sáàrin, àbí káṣetánì wá kó sáà, ọmọ wa rántí ọ̀rọ̀ pòlítíkì kan nínú òrùn, tó sì jẹ́ pé nínú òrùn ọkàn ẹ gbọ́dọ̀ wà ní ara ìrun ni. Gbogbo eléyìí a gbọ́dọ̀ gbìyànjú ẹ̀ kárí wípé bẹ́ẹ̀ ló yẹ kí a wà. Kọ́ Ọlọ́run kó fún wa ṣe, kọ́ Ọlọ́run kó gba àdúrà wa. Naam, ẹ wá rí ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin nínú wípé kí sáfù wà déédéé, ìmáàmù sọ́fàl awwal fal awwal. Nígbà tí ìmáàmù bá tò, tá a bá wà nù mọ́ṣáláṣí, ìmáàmù ti wà níwájú, sáfù alákọ̀ọ́kọ́ gbọ́dọ̀ kúnná. Tí kò bá tíì kún, a gbọ́dọ̀ dá sáfù ẹlẹ́ẹ̀kejì sílẹ̀, kò dáa bẹ́ẹ̀. Ìkejì ó kúnná, ẹ̀kẹta náà ó kún, ìkẹrin ó kún. Tí gbogbo ẹ̀ bá wá kún, ìgbà náà látò wá dá sáfù míì lẹ̀. Bí ò bá tiẹ̀ kún, gbogbo àwọn ẹni tí bá ń dé ńgbà náà o, wọ́n mọ̀ wá rẹnu àwọn sáfù tí à ń wí yìí, bó ti tọ́, bó ti tọ́ àti bó ṣe yẹ náà nìyẹn. Ẹ pé a gbọ́dọ̀ dá sáfù míì títí a fi rí i pé sáfù alákọ̀ọ́kọ́ kún, sáfù ẹlẹ́kejì ó kún, sáfù ẹlẹ́kẹta òun náà kún. Tí ẹlẹ́kẹrin, tí ẹ̀kẹta bá ti kún, ìkẹrin ti kún, alẹ́ wa dá sáfù karùn-ún, èèyàn méjì mẹ́ta lè wá wà ní ibẹ̀. Ok, kí ló wá fà á tí wọ́n ní ká máa jẹ́ kí sáfù wa wà déédéé? Alhikma, kílẹ̀ Islam fẹ́ lò bẹ́ẹ̀? Wọ́n lẹ́ni tí ò bá mọ iyì wúrà, àyíká fún. Ó yẹ ká ṣàlàyé ohun tó fà á Kí ni ẹ̀sìn Islam ń fẹ́? Kí ló gbà lérò nípa wípé kí sáfù wa kó máa wà déédéé? Alákọ̀ọ́kọ́ náà, ẹ farabalẹ̀ kọ́ ẹ gbọ́. Tá a bí bá fún wa bá ń wà déédéé, àfijọ́ ta ni? Almalaika, àfijọ́ àwọn màláìka ni. Wàjá almalaku sọ́fà sọ́fà. Táwọn màláìka bá dúró níwájú Ọlọ́run, wọ́n máa ń tò ní. Tí wọ́n bá tò báyìí, ẹ rò wípé wọ́n sín wọn gẹ́gẹ́ bí ṣéènì ni. Àwa náà tá a wà nù ọ̀run, iwájú ta la wà? Iwájú Ọlọ́run. Iwájú Ọlọ́run náà ni a wà. Náà ẹ̀rí nísìn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé bí sáfù wa bá wà déédéé, ọkàn wa yóò yọ síra wa, ọkàn wa yóò mọ̀ mí síra wa. Nígbà tí mo tò sẹ́gbẹ̀ẹ́ olówó, mo tò sẹ́gbẹ̀ẹ́ minis, mo tò sẹ́gbẹ̀ẹ́ ìwọ náà, ó máa wá rí wípé àṣẹ́sìn yìí ẹ̀sìn tó dáa ni. Inú wa ó máa dùn sólówó, inú wa ó máa dùn sónípò. A ní rorò kúrò sí ẹni tọ̀hún, a ní rò sí wípé ó ní ìgbéraga, a ní rò sí wípé ó ní gírímọ́ńkáyì. Ara ohun tẹ́sí Islam fẹ́ lò nípa kínní yìí, òun náà nìyẹn. Nípa ohun tí ẹ̀sìn Islam tún fẹ́ lò nípa ẹ̀, òun náà ni wípé ká lè mọ̀ wípé ẹ̀sìn Islam dínú nizam. Ẹ̀sìn Islam ń ṣe ẹ̀sìn pàgáì. Ẹ̀sìn Islam ń ṣe ẹ̀sìn oní rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ ètò ní. Ẹ̀rí gbogbo nǹkan nínú ẹ̀sìn Islam pẹ̀lú ètò ni. Bẹ́ẹ̀ bá wo ètò ẹ̀sìn Islam, ẹ wo ìrun. Ọlọ́run fẹ́ ká máa kírun jàmá ní mọ́ṣáláṣí àdúgbò. Bàbá kúrò ńbẹ̀, á kírun jàmá ní jímọ̀. Bàbá kúrò ńbẹ̀, á kírun jàmá ní yídì. Bàbá tún kúrò ńbẹ̀, á kírun jàmá láràfá. Gbogbo kínní ètò tó dáa ni nínú ẹ̀sìn Islam, kó lè jẹ́ wípé ìfọwọ́sowọ́pọ̀ ó ń bẹ pẹ̀lú wa nínú ẹ̀sìn Islam. Ok, nínú òrun, àwọn tó fẹ́ tò sí wa lẹ́yìn náà, lẹ́yìn imam, báwo lètò náà fẹ́ lọ gbà? Ibo ló yẹ ká dúró sí? Ibo ló yẹ kí sáfù ó ti bẹ̀rẹ̀? Báwo la fẹ́ tó gbà? Àlàyé kan ni tó wíní tí ń fẹ́ kẹ́ fi làákàyè fi bá wa lọ. Alákọ̀ọ́kọ́ náà ni wípé nígbà tẹ́ ẹ bá wọnú mọ́ṣáláṣí, tẹ́ ẹ fẹ́ kírun, gbà tẹ́ ẹ ti pèrun, èèyàn méjì ni wọ́n ríra wọn tí wọ́n fẹ́ kírun. Ńbo lẹni tó fẹ́ jẹ́ ìmáàmù fẹ́ dúró sí? Ẹni tó fẹ́ pẹ̀lú ẹ̀ náà, bo ló fẹ́ dúró sí? Àlàyé alákọ̀ọ́kọ́ nìyẹn. Wọ́n ní ẹni tó bá fẹ́ pẹ̀lú ẹni tọ̀hún, yakifu fil yamin lè imam, apá ọ̀tún ìmáàmù ni ó dúró sí. Tálẹ́ fi jọ? Àfijọ́ ànábìwa Muhammad sallallahu alayhi wa sallam. Ok, àlàyé mi, ẹni tí wọ́n pẹ̀lú ẹ̀ fẹ́ kírun, ẹ̀yin méjèèjì, ó ti tò sí ẹ̀gbẹ́ ẹ̀. Ǹjẹ́ ó yẹ kó sún mẹ́yìn díẹ̀ ká lè mọ̀ pé lágbájá ni imam, làkàṣègbè kọ́ ni imam? Ǹjẹ́ ó yẹ bẹ́ẹ̀? Apá kan àáfàá sọ wípé kó sún sẹ́yìn díẹ̀ sí imam, àmọ́ èyí tó fẹsẹ̀ rinlẹ̀ ni wípé kó wà déédéé pẹ̀lú imam, kó fi lè máa jẹ́ wípé tẹ̀síwíyàtò sùfúùfù tí wọ́n sọ ó ṣẹlẹ̀ ń bẹ̀. Lóòótọ́, apá kan àáfàá mú àwọn ìdí ọ̀ràn tó pọ̀ wá, àmọ́ tá a bá wo àlàyé tá a ṣe nísìn, á rí pé ó ti takò ohun táwọn àáfàá yìí ń wí. Ẹ̀rí nísìn, ó ti takò gbogbo àdísù tí wọ́n sì tún mú wá ń pa ẹ̀. Nígbà tá a wá díẹ̀ títí, àwọn àdísù kan ni tó ṣe wípé kò fẹsẹ̀ fi múlẹ̀, kò dá àdísù kan tí ó gbádùn, kò yí ṣe àwọn àdísù kan tó dágájíá. Naam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ó bá ń kírun nínú mọ́ṣáláṣí, tẹ́nìkan ẹnìkan lọ kírun pẹ̀lú Ànábì wa Muhammad níjọ́ kan. Ànábì ń kírun lọ́wọ́, arákùnrin yìí wá wọlé. Nígbà tó wọlé ńkọ́, ó wá lọ dúró sí apá òsì Ànábì wa Muhammad. Ànábì wa fapá ẹ̀gbá ẹ̀yìn báyìí, ó wá mú wá sí apá ọ̀tún wípé ibi ọba bá fẹ́ kírun o, ibi tí ó yẹ kí o kírun nìyẹn. Naam, Ànábì bó ti kọ́ wa náà nìyẹn. Naam, tó bá wá di wípé nígbà tá à ń kírun, a fẹ́ kírun, imam, àwọn méjì ni wọ́n fẹ́ kírun, èèyàn méjì ló fẹ́ kírun. Ẹni tí ó tò tí ń jẹ́ jàmá, gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe, yóò dúró sápá ọ̀tún imam, ìmáàmù yóò dúró sí apá òsì. Wala yataqaddamu alayhi, kò sì ní síwájú imam. Ẹ̀rí, kò ní síwájú imam, kò ní bọ́ sẹ́yìn fún imam. Ìyẹn ni wípé yóò ṣe déédéé ibi tí ìmáàmù wà, òun náà ni yóò fi kírun. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, kò tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Náà, gẹ́gẹ́ bí tó bá wá jẹ́ wípé àwọn mẹ́ta ni wọ́n ń kírun, èèyàn mẹ́ta ló fẹ́ kírun, ẹnìkan ìmáàmù, ọkùnrin méjì, obìnrin kan, báwo ni wọ́n fẹ́ tò sáfù gbà? Àlàyé wà ń bẹ̀ yẹn náà. Ẹni tó jẹ́ ọkùnrin yóò lọ tò sápá ọ̀tún imam, obìnrin yóò tò sí apá, yóò tò sẹ́yìn fún àwọn méjèèjì ni wọ́n fi máa kírun. Naam, àwọn mẹ́rin ni wọ́n fẹ́ wá kírun wà yìí. Àwọn mẹ́rin ni wọ́n fẹ́ kírun, ọkùnrin méjì, ọkùnrin méjì, obìnrin ẹyọ kan. Tó bá wá rí bẹ́ẹ̀, obìnrin yìí yóò tò sẹ́yìn pátápátá. Àwọn méjèèjì tó kù wọ́n wá tò sẹ́yìn imam. Ọkùnrin méjèèjì àwọn ó tò sẹ́yìn imam, obìnrin òun nìkan yóò tò sẹ́yìn sáfù. Ẹ̀rí, ok. Bó bá wá jẹ́ pé nígbà tí wọ́n ń kírun, obìnrin méjì ni, ọkùnrin ẹyọ kan ni, ọkùnrin kan ni, wọ́n ní ìmáàmù yóò máa fi wọ́n kírun. Àwọn obìnrin méjèèjì ò wá ní lọ tò sí apá ọ̀tún ìmáàmù mọ́ rárá o. Àwọn méjèèjì ó tò sẹ́yìn fún ẹni tí ìmáàmù ti ń fi wá fi kírun ni. Bí wọ́n ti kọ́ wa òun náà nìyẹn. Naam, nísìn, ǹjẹ́ nínú àwọn àlàyé tá à ń ṣe yìí, tí imam tí ó ń fi wá fi kírun, ẹ̀rí, nígbà tí ìmáàmù ń fi wá fi kírun, àwọn méjì ní fi ń kírun, ìmáàmù ti tò síwájú. Bí ìmáàmù bá tò síwájú, àwọn méjì tó kù ó ṣe kíni? Wọ́n tò sẹ́yìn ìmáàmù. Lẹ́yìn ìgbà tí wọ́n ń kírun lọ, ìmáàmù wá rí wípé àà, eléyìí ibi tó òun àlùalá tòun bàjẹ́, ó wá jáde kúrò nínú ọ̀run. Àlàyé tó wà ńbẹ̀ ni wípé ǹjẹ́ ẹni tọ̀hún yóò tún kù níbi tó dúró sí ni, àbí báwo ni ó ti ṣe? Wọ́n ní ẹni tó dúró síwájú yìí yóò lọ pẹ̀lú ìmáàmù lẹ́ẹ̀kan náà nígbà tẹ́ni tọ̀hún bá ti jáde nínú ọ̀run. Ẹ̀rí, tó bá ti jáde kúrò nínú ọ̀run, yóò lọ pẹ̀lú ìmáàmù níwájú ni, dépò pé yóò wá lọ kírun pẹ̀lú ìmáàmù. Nígbà náà, ìgbà náà ni ìrun ẹ̀ yóò tó bọ́ sí, yóò tó wà ní déédéé. Kì í wá ṣe wípé kóun nìkan kó wá tò sẹ́yìn. Náà, gẹ́gẹ́ bí àlàyé tó tún kún, òun náà ni wípé nígbà tí à ń kírun, nígbà tá à ń kírun, ẹnìkan wá wọ mọ́sálásí lóhun nìkan. Ìyẹn ni pé gbogbo sáfù alákọ̀ọ́kọ́ ó ti kún, sáfù ẹlẹ́ẹ̀kejì òun náà ti kún, sáfù ẹlẹ́ẹ̀kẹta òun náà ti kún. Kí lẹni tọ̀hún ò bá ṣe? Dépò pé òun náà nìkan náà lórí rẹ̀ nínú sáfù yìí, ṣóun nìkan yóò dúró sẹ́yìn ni, àbí báwo ni ó ti ṣe? Nígbà tí gbogbo àwọn àfáà, gẹ́gẹ́ bí ohun tá a rí kà Ni wípé ńgbà tí ó bá wá rí bẹ́ẹ̀, wọ́n ní kóun nìkan kó dúró sẹ́yìn. Òun nìkan yóò ṣe kí ni? Kó dúró sẹ́yìn. Gẹ́gẹ́ bí ohun tá a sì mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni wípé tó bá wà lẹ́yìn yẹn, ó gbọ́dọ̀ fa ẹnìkan nínú sáfù tó wà níwájú kó wá fi kún rẹ̀ ní ẹ̀yìn. Ǹjẹ́ kinní yẹn, ǹjẹ́ ó dáa bẹ́ẹ̀ àbí kò dáa bẹ́ẹ̀? Àlàyé lè wò tá a fẹ́ gbọ́ nípa ẹ̀. Àwọn àfáà wọ́n panu pọ̀ wípé bó ti ṣe bó ti rí kò dáa bẹ́ẹ̀, òun nìkan náà ni kó tó sáfù ẹ̀ sẹ́yìn. Gbogbo ohun tá a sì mọ̀ tẹ́lẹ̀ ni wípé ká fa ẹnìkan tí wọ́n sì mú ìtọ́ka wá. Àwọn àfáà wádìí wípé hadísù tí wọ́n mú wá ìjó fẹsẹ̀ rinlẹ̀, wọ́n ní kò fẹsẹ̀ rinlẹ̀. Kí ló wá fà á táwọn àfáà fi kọ̀ wípé kí wọ́n má fa ẹnìkan kúrò nínú sáfù wá sẹ́yìn? Wọ́n ṣe àlàyé. Àlàyé alákọ̀ọ́kọ́ ni wípé yóò dá sáfù tí wọ́n ti tò, tá a sì sọ wípé tẹ̀síwíyàtò sùfù tó ti wà dáadáa, yóò dá sáfù yẹn rú, kò tún ní pé mọ́. Gẹ́gẹ́ bí àpèjúwe, sáfù bá a ti mọ̀ ní pé èèyàn 15 ní dúró nù ẹ̀. Nígbà tóun wá dé tó wá fa ẹnìkan kúrò nínú wọn tó fà á sẹ́yìn, ṣe mọ̀ pé sáfù yẹn ò tún pé mọ́, ó ti bà nǹkan jẹ́ ńbẹ̀. Ó jẹ́ alákọ̀ọ́kọ́ àlàyé tí wọ́n ṣe. Ẹlẹ́ẹ̀kejì, tẹ̀síwí yóò mú tẹ̀síwíṣù wáyé pé ẹlòmíì ò ní gbọ́yé, wọ́n bẹ̀rẹ̀ sí fà á, yóò máa fagbára fà á, ẹni tóun náà máa takò fìmílẹ̀ ọjà rẹ̀ kí ni ẹ̀rí, yóò da wàhálà sílẹ̀ nù mọ́ṣáláṣí. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé ó ṣàbòsí fẹ́nítọ̀hún tó ti wà nípò ibi tọ́lọ́hún ní kó dúró sí, tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní kó dúró sí. Òun náà àwọn àáfàá sọ wípé ó gbé kó ní makanul fọ́díl ìlà makanul mafdul, ibi tó tọ́ wípé kó wà ló dúró sí, ìwọ wá gbé lọ síbi tí ó tí ọlẹ́ ò tóbi tó wà rí tẹ́lẹ̀, àbòsí ló ṣe fún yẹn. Tó èyí tá a tún fi kún gẹ́gẹ́ bí àlàyé, nígbà tí gbogbo mọ́sálásí bá kún tán, tí mọ́sálásí bá kún, gbogbo kò tún sáyè, ìmáàmù sì ti wà níwájú, kò síbi tí wọ́n tò sí, ibo ló kù táwọn jàmọ́ ò tò sí? Gẹ́gẹ́ bí àlàyé, àwọn jàmọ́ wọ́n ó tò sí apá ọ̀tún ìmáàmù, wọ́n ó tó lọ rẹpẹtẹ. Tó bá wá kún tán, bẹ́ẹ̀ ni wọ́n ó tún tò sí apá òsì ìmáàmù pàápàá, wípé kò sí ohun tó burú, kò sì sí ohun tó bàjẹ́ nínú yẹn náà, pé kò sí wàhálà nínú yẹn. Naam, gẹ́gẹ́ bí àlàyé kẹyìn tá a fi dá àdánilẹ́kọ̀ọ́ tòní dúró, nígbà tẹ́nìkan bá wọ mọ́ṣáláṣí, táyè sì ń bẹ tó fẹ́ tò sí tí ó fi kún sáfù, tí sáfù ó fi wà dáadáa, ǹjẹ́ ó yẹ pé kó dá ìrun kí? Tó bá wá dárun náà kí, kí ni ìdájọ́ irun tí ń bẹ fún ìrun ẹ̀? Gẹ́gẹ́ bí ìdájọ́ tí wọ́n mú wá ni wípé ó ṣeé ṣe kó ní ìrun. Èyí táwọn àáfàá sọ nìyẹn wípé ó ṣeé ṣe kọ́lọ́hun ó gba ìrun ẹ̀ má alkaraha, àmọ́ ohun tó ṣe yóò dáa, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Kọ́dà àwọn apá kan àáfàá sọ wípé naam, ó gbọ́dọ̀ tún ìrun náà kí, pé Ọlọ́run ò ní gba ìrun náà ni. Tó a dúpẹ́ fún Ọlọ́run fún gbogbo àwọn àlàyé tí a gbọ́ yìí, kí Ọlọ́run jẹ́ kí ó ṣe wá ní àǹfààní. Ọ̀rọ̀ ọ̀run ó ṣe pàtàkì, ó ṣe kókó ká tó sáfù nínú ẹ̀sìn, nínú ọ̀run sùtú ọ̀run jàmá. Àlàyé ẹ̀ náà láti gbọ́ yìí, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ìyẹn ni pé kí sáfù wa kó wà déédéé, kó sín mára wọn. Tẹ́yàn méjì bá fẹ́ kírun, ẹnì kejì ó dúró sápá ọ̀tún, tó bá jẹ́ pé àwọn mẹ́ta ni, àwọn méjèèjì ó dúró sẹ́yìn, wàhálà. Gbogbo àlàyé yìí òun náà ni a ti gbọ́, kí Ọlọ́run kó ṣe wá, kó jẹ́ kó ṣe wá láǹfààní. Hádà wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر،